Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi dànù. Hey, mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Bàbá rere, mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Olúwa wa, mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Èmi dúpẹ́ Ọlọ́run pé mo ní ọ láti máa sábà. Èmi dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù pé mo ní ọ lálágbàwí mi. Èmi dúpẹ́ lọ́wọ́ rẹ Ẹ̀mí Mímọ́ pé mo ní ọ lólùtùnú mi. Èmi dúpẹ́ lọ́wọ́ rẹ mẹ́ta lọ́kan pé mo ní ọ lólùgbàlà mi. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù pátápátá. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ látìlẹ́yìn mi. Ó ṣé bàbá, mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó pátápátá. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Oh, mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà bá o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ níyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ Jésù ọba ògo. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ níyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ Jésù ọba ògo. Ìwọ lọ́pẹ́ yẹ sẹ́, ìwọ níyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ Jésù ọba ògo. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ níyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ Jésù ọba ògo.
Ta lẹni náà tí kò lè yìn ọ́ o? Ohun gbogbo tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Gbogbo ohun tó ń bẹ láyé pátápátá ló yin Olúwa lógo, lógo, lógo. Wípé ó ṣe fún títóbi rẹ̀, dídára rẹ̀ sí wọn o. Gbogbo ohun tó ń bẹ láyé ló gbé bàbá ga, ló ń fọpẹ́ ìyìn, ògo àtọlá fún lójoojúmọ́. Igi igbó yìn, òkun kò máa dúró o. Èmi tó wá dá láwòrán rẹ̀ láti máa jọba lórí wọn. Kí ló wá fẹ́ ṣe mí tèmi ò ní lè gbé bàbá ga o? Tó ń bẹ láyé yìn Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Èmi kò lè ṣe kémi má yin Olúwa lógo. Èmi kò lè ṣe kémi má gbé bàbá yẹn ga. Èmi kò lè ṣe kémi má júbà Jésù mi. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah, ní gbogbo ọ̀nà. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Kí ni màá jẹ́ yó tèmi ò ní lè yin bàbá yẹn? Òun ló pa mí mọ́ nínú àjò mi gbogbo. Ọba tó ṣèlérí ayọ̀ tó tún mú lérí rẹ̀ ṣẹ. Ọba tó ń sọ̀rọ̀ mi dayọ̀ tó tún dá mi láre. Ọba tó ń ṣẹ́gun fún mi tó tún gbàyè mi là. Òun ló ń tọ́ mi tó tún fẹsẹ̀ mi mọ̀nà ìgbàlà. Òun ló ń gbórí mi sókè tó tún ṣe mí lógo. Òun ló pa mí mọ́ nígbà tí èmi sùn. Jíjí tí mo jí, òun ló jí mi láyọ̀. Agbára rẹ̀ mọ́ ni mo fi ń ṣohun gbogbo. Àtìlẹ́yìn rẹ̀ ló máa fi mí lọ́kàn balẹ̀. Kí ni màá jẹ́ yó tèmi kò ní lè yin bàbá yẹn lógo? Kí n má rí o, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Mo ní èmi kò lè ṣe kémi má yin bàbá yẹn o. Kò lè sú mi rárá láti máa fọpẹ́ fún. Kò lè rẹ̀ mí rárá láti máa yìn lógo. Kò lè sí ohun tó lè dí mi lọ́wọ́ láti máa júbà rẹ̀. Ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ayé mi o. Àánú rẹ̀ ó mọ̀ ló dá mi láre. Oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ló fi gbà mí nígbà gbogbo. Ọba tí kò wo tiwa búburú ọwọ́ mi o. Tó bá jẹ́ ní ti pípé ní, ta ni mo fẹ́ pé jùlọ o? Tó bá jẹ́ ní ti dídára ní, ibo ni mo dára sí o? Èmi ẹlẹ́ṣẹ̀ Tí kò wo ti ẹ̀ṣẹ̀ mi, láti kọjú sí mi, ṣe mí lóore nígbà gbogbo. Láti máa ṣàánú fún mi, láti máa mú mi ṣe rere, láti máa súre fún mi, láti máa fọ̀ nínú ògo. Èmi táyé sọ wípé kò sí ibi tí ń gbé gbà o. Èmi mi náà mọ̀ rè, ọlá rẹ̀ mọ̀ ni o. Èmi tí mo wọ́ kìsà káàkiri lánàá nìyẹn. Èmi tí mo rìn lá ní bàtà kiri lánàá nìyẹn. Ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ayé mi o. Kí ni màá jẹ yó tàbí màá mu yó? Tí èmi kò fi lè yin bàbá yẹn lógo kí n mọ̀ rè. Ó ṣe bàbá o, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ayérayé bàbá àgbà ẹlẹ́rù níyìn mo gbé ọ̀gá. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Fún ìrìnàjò àná tó mú mi ràrìn yè o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó mú mi sùn, ó tún mú mi jí láyọ̀ àtàlàáfíà. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Fún jíjẹ mímu mi, òye tó pèsè fún mi. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Fún àlàáfíà ọ̀fẹ́ tó fi ń fún mi lójoojúmọ́. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Fún atẹ́gùn tí mo mí tí mú tí mo mí sóde. Ó ṣé Bàbá o Jésù, ó ṣé Bàbá. Ìyìn ògo ọlá ni fún ọ bàbá rere. Ó ṣé Jésù, ó ṣé bàbá rere. Ó ṣé Jésù, arúgbó ọjọ́ mo yìn ọ́. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kókó lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kókó lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, èmi júbà rẹ o. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, mo fògo fún ọ o. Ìwọ kókó lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kókó lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Bàbá, fagbára rẹ hàn. Bàbá, wá fagbára rẹ hàn. Ayérayé wá fagbára rẹ hàn lọ́tún ju tàtẹ̀yìnwá lọ o. Bàbá, wá fagbára rẹ hàn. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, wá fagbára rẹ hàn. Àtúntì dé. Bàbá, fagbára rẹ hàn o. Bàbá, fagbára rẹ hàn lábùkún wa. Bàbá, fagbára rẹ hàn o. Bàbá, fagbára rẹ hàn. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fagbára rẹ hàn. Ọlọ́run jẹ́rìí ìwà láyé rẹ láyé ẹnì kọ̀ọ̀kan wa o. Bàbá, wá fagbára rẹ hàn. Àtóbi jù wá jẹ́rìí títóbi rẹ nínú ayé wa o. Bàbá, wá fagbára rẹ hàn. Àtún ti dé ní ọ̀tún láti gba ire ọ̀tún bàbá lọ́wọ́ rẹ o. Bàbá, wá fagbára rẹ hàn.
A tún ti dé láti gba ìgbéga ọ̀tun lọ́wọ́ rẹ o. Bàbá wa fagbára rẹ hàn. A tún ti dé láti wá gba ìtẹ̀síwájú tó lógo jùlọ tuntun lọ́wọ́ rẹ o. Bàbá wa fagbára rẹ hàn. Kí gbogbo àgbáyé pátá lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá wa fi àjùlọ rẹ̀ hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa pátápátá hàn. Wá fi hàn ó, bàbá fagbára rẹ̀ hàn. Ayérayé, bàbá fagbára rẹ̀ hàn ó, bàbá fagbára rẹ̀ hàn. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ hàn. Bàbá wá fi títóbi àjùlọ rẹ̀ hàn nínú ayé wa o. Bàbá wá fi agbára rẹ̀ hàn. Bàbá wá yin ara rẹ̀ lógo láyé wa lọ́tún ju tàtẹ̀yìn wá lọ o. Bàbá wá fagbára rẹ̀ hàn. Ìwọ nìkan làwa ní bí agbára tiwa o. Bàbá wá fagbára rẹ̀ hàn. Ìtẹ̀síwájú tó ga ju tàtẹ̀yìn wá lọ nínú ìṣerere o. Wá fi fún wa lọ́tún ju tàtẹ̀yìn wá lọ. Ìtẹ̀síwájú tó ga nínú rírí ògo lójú tàtẹ̀yìn wá lọ o. Bàbá wá fi fún wa o. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá wá fi títóbi àjùlọ rẹ̀ hàn láyé wa rẹ̀ hàn o. Bàbá fagbára rẹ̀ hàn àfẹ́rí ọ. Bàbá fagbára rẹ̀ hàn o. Bàbá fagbára rẹ̀ hàn kí gbogbo ayé mọ̀ wípé, kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀